Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀rọ̀ ẹ wo ọmọ tó dúró yìí, ṣó dáa lọ́mọ àbí ò dáa? Tó bá wo èékánná ẹ̀, tó wo ẹsẹ̀, ó funfun nẹ́nẹ́ ni, ṣùgbọ́n Ọlọ́run dára nú ayé ẹ̀. Ó tí ì rí yẹn o tó ń ké kiri. Ó ní ojú, kò ríran. Ó ní etí, kò gbọ́ràn. Ó ní ẹnu, kò lè sọ. Ó ti wà ló wà yẹn. Tí ó bá fẹ́ mọ̀ pé ọkùnrin àbóbìnrin ló wá wájú o, tó bá fọwọ́ pa wọ́n lára, á wá gbóòórùn ẹ̀, á sì mọ̀ pọ́kùnrin, á wá sá. Ṣùgbọ́n tó bá jóbìnrin, á dúró tiẹ̀. Wọ́n tì í mọ́lé ni. Ìkan nínú ẹrú ta lọ rà wálẹ̀ yíbò, òun ló ní ẹ má ti ọmọ ìmọ̀lẹ̀, ẹ jẹ́ ká tẹ́kọ̀ọ́ Ọlọ́run fẹ́ sí i. Òun ló máa ń mú jáde. Ṣé wọ́n tí ìrírú yẹn? Ẹ wo bó ṣe fine. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ dìde. Tó bá mọ rẹ̀ lábiyamọ, mi ìsọpá abiyagba o, abiyamọ tó ò wíṣì kí irú ẹ̀ ṣẹlẹ̀ sọmọ ẹ àbọ̀mọ ọmọ ẹ, ẹ náwó sọmọ yìí. Èmi nígbàgbọ́ pé kò sí tọ́lọ́wọ́ lè ṣe. Níwọ̀nba ìgbà tó ti ń jáde, tó máa máa gbọ́rọ̀, á gbọ́ báwọn èèyàn ń sọ̀rọ̀ níjọ̀kọ̀, á kàn lanu. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ dìde. Ẹ̀mi ò kọ́lé, mi ò ra mọ́tò òpònú.
Èmi gan sunkún. Mo kàn try àti control ara mi, èmi gan sunkún.
Ẹ náwó sí i.
Very, very touching. Too touching. Too touching.
Ọlọ́run tó dá ayé òun ọ̀run, kò sí tó lè ṣe.
Ìgbà tí mo rí, mo sunkún, omi bọ́ lójú mi. Omi bọ́ lójú mi, ó ti fine jù.
Ojú yìí
Ó ti fine jù.
Ó lè padà sọ̀rọ̀.
Bá rí ọmọ yìí ìgbà tó ń jẹun, ìgbà tó ń jẹun.
Sọ fún Ọlọ́run, a fẹ́ kó ṣèyanu nínú ayé ẹ̀. Níwọ̀nba ìgbà tó tẹ̀ wá sí Mama Rainbow Foundation lẹ́yìn, ó tún wá sórí òkè Ọlọ́run gbẹ́bẹ̀ mi. Ọlọ́run tó ṣèyanu láyé, àdúrà dà? Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Torí kò sí tó ò lè ṣe. Mo tún dábìrà, mo tún fẹ́ lórí dábìrà. Báwo lè fi Ọlọ́run wà? Olúwa, ṣèyanu nínú ayé ọmọ yìí. Ṣèyanu nínú ayé ẹ. Oh yes. Oh yes. Oh yes. Gbọ́ àdúrà. Olúwa, gbọ́ àdúrà. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Tó mọ̀ pé wọ́n mọ bàtà tó sáìsì tó kó sí lẹ́sẹ̀ ló wọ̀, kò mọ irú aṣọ tó ń wọ̀ sá, kò mọ oúnjẹ tó bá gbé fóun, ó kàn wà ń bẹ̀ ṣá. Ṣùgbọ́n kò sí tọ́lọ́hun ò lè ṣe. Bí gbogbo àwa bí a mọ̀ ṣe gbàdúrà báyìí, Olúwa ṣèyanu láyé. Àwọn òbí ẹ̀ wá wá orí òkè máa wá dúpẹ́. Kí n tó o bá ní, kò fi sínú páànù yẹn. Kí n tó o bá ní, kò ṣe by force o. Kí n tó o bá ní, wọ́n kàn fi síbẹ̀ yẹn fún afẹ́kọ̀ọ́ lọ́lé, káwọn òbí ẹ̀ mọ̀ pé wọ́n ṣe kankan fún. Hello?
Ok, ó dà bẹ́ẹ̀, màmá mi. Hello. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Kò yí pé kò compulsory o, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o.
Kò tọrọ owó
Compulsory o.
Àwa ẹ̀yin náà wàá gbà ni ẹ má kà ṣe tó máa dùn wá máa lọ yàrá mo ní fún lówó no o. Lọ́kọ̀ 29 tó bá kù ní o. Kò compulsory, tó bá ti kù, ẹ má worry. Ẹ gbọ́, ẹ má worry, ṣe gbọ́. Ẹ̀yin náà gẹ̀tẹ̀ ẹ bá fi àwọn èèyàn wà wájú náà, kò compulsory o.
Ìyẹn kan gbé lọ.
Ṣoṣù.
Wàá sọ di staff àwọn.
Àdè màmá increase ẹ̀ lọ́lọ́run bá ti ń bùkún mi.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á bùkún yín. Ẹ ṣé, ẹ ṣé.
If she's in abroad, let me tell you this now. If she's in abroad. Hello, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ṣe rí ọmọ tí gbogbo wa ń dáwó fún níbí yìí? Tó bá jẹ́ pé ìlú òyìnbó ni, àwọn òbí ẹ̀ àti òun, inú ọlá náà máa wà. Wọ́n á gba ẹlẹ́sẹ̀ méjì, alápá méjì, tó kátó méjì, tó tún máa máa sìn ín. It's such a pity, but mo gbàdúrà fún ìlú wa wípé ẹ o, Ọlọ́run tó ṣe tìlú yẹn, tó fún àwọn ẹ ẹ bí àwọn leaders wọn lórí ọ̀fẹ́ láti máa ṣe, á fún wa ní àwọn leaders tó jẹ́ wípé concern of the people tó máa wà lókàn àyà wọn lórúkọ Jésù. See, if it's an abroad, it's a rich God, but let's see what the Lord can use us to do in our life.
Big Sam.
I love you all.
God bless you, Tayemo. Thank you. You are highly appreciated. Nínú akọ ẹ gangan, màmá yìí dùn mí nínú lẹ́nu ìwọ náà. Kí ló dé tó lè máa dùn lójoojúmọ́? Kó má sunkún lórí ọmọ, ọmọ ọmọ, ọmọ ara, ọmọ ẹ̀mí. Àìsàn kan má gbẹrú lẹ̀. Mo rí lọ́dún ìkiri lọ́dún tó ń bọ̀ láti inú ọkàn ẹ ṣàdúrà yẹn fún ìyá yìí. Bó bá ṣe rí nínú ọkàn ẹ, ó yá, mo fẹ́ máa gbóhùn ẹ. Mo fẹ́ gbọ́ ohùn ẹ.
Àìsàn burúkú nínú ẹ ti gba àwọn èèyàn nínú tí ẹ nílò láti wákàtí ọwọ́
Ó yá, ó yá, mi ò gbóhùn yẹn o.
Ní gbogbo ìgbà tá ó lò lọ́jọ́ ogbó nínú ayọ̀ lẹ́ ó máa lò ó. Ní gbogbo tó ṣe kó ṣe kéré oṣù jẹ́ ti ṣe àgbẹ̀ yóò máa jẹ́ ṣe ẹ ti wá máa ṣe níwájú Olúwa àti
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.